Hi guys, welcome back to Mama SOJ Vlog. How you guys doing? If you are new here, you are welcome, and if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, wonder shall never end. No be small thing o. Na different news na dey land for our table. Una know say as the news dey come hot hot, na so I dey carry am come here to come share am with una. Alright, my people, for today's video, I go dey watch am together with una, my people. Alright, my people, make we go watch the video to see wetin really dey happen for inside the video, my people.
You broadband. I will make sure NEPA works. Sọ̀rọ̀ NEPA là ń sọ ní sàbọ̀rọ̀ broadband. À ń sọ̀rọ̀ pé identity wa has gone. Austin Igbekwe, thank you so much. Yeah, vote for who indeed. You're right, my Biafra brother. Some of you, I always say this all the time. We and the Biafrans are not enemies. And that's why I said I disagree with some views of Adeyinka Grandson. But I will not agree that he's in the prison for the fact that the British was the one that created all the mess that we are all to tosira wa lẹ́nu. Because if the British did not merge us together, there will not be any reason why I will be shouting today. There will not be reason why Adeyinka Grandson will be shouting. There will not be reason why Nnamdi Kanu would have tutọ́ sáwa náà lára. Everybody would have been on their own separate lane. Just as I live here. Look, British will not allow terrorists to just carry AK-47 and be moving around M25 and kidnap people. For where? But that is what they created for us in 1914. And she's now telling us, hey, the future is in your hand. And I'm asking, what future? Where is the future that she's talking about? Èèyàn kan tún béèrè níbí báyìí, bàbá wa Adéògùn, on what constitution? On what constitution? Because everybody, even the Afe Babalola, Falana, all these big, big lawyer, big, big, bongi, bonki lawyer, everybody knows that so why are we still deceiving ourselves on Nigeria when everybody knows? Mo kí yín gbogbo ìyẹn ìyá wa pátápátá. Why are we deceiving ourselves? Catherine Lang is telling us that go and sign the petition. Go and ask somebody whether they've signed the petition. Ẹ jáde kẹ́ máa béèrè lọ́wọ́ àwọn èèyàn. We should not be scared. Sherry, I think the problem a lot of you are having is, I tell you, I'm gonna do a program and I will bet my life pé if there's a problem in Nigeria today, the military cannot kill every one of us. Even if we have 1 million security across the whole country. Multiply by the millions of Yoruba people and let's work it out. Maybe 100 Yoruba to 5 army with AK-47, and tell me how many people they can kill before we can get to that AK-47. Oh, you guys don't know what can happen. Mọ̀ tó ń pè ní anarchy. But we are not praying for anarchy. But you all know that where I stand is we will defend ourselves. Because some of you are so concerned every time I put my mouth and say we are going to fight. Some of you don't like to hear that word, and I can understand. But when there is a real anarchy in the country, the military will take off their uniform. The reason why they are still molesting you now is because there is not a lot of people on the road. The day that there is people on the road where we are saying enough is enough, continuously, non-stop, they can look, they cannot bombard us. They cannot use their Tucano or Tucano jet to start bombing downstairs like they are doing in the southeast, not in the Yoruba land. Ó máa gbóná tó máa yọ eruku, but we don't want it to get to that state. That is why I am saying go and sign the petition. But ẹ mọ̀ pé ìyẹn ẹ mo kàn ń ó yé yín. Ọlọ́gbọ́n látún máa béèrè pé kí n ṣe analysis ẹ̀. All the politicians will run away when a real anarchy gets into the country. And they will push people. Èmi kọ́ ni máa push àwọn èèyàn. Nigeria is already pushing people to the wall for that. But we want to stop that, and that is why we can make a 5 million quickly, and then we can go into the next stage. And some of you will be saying, hey, so when we declare, then what happened? That means from henceforth, there's nothing called Nigeria on our land. And there's not going to be any government. There will probably be some emergency that will be kicked in to stabilize things until things start. Everybody will then have their real vote, not the one that Catherine Lang is telling you.
Ẹ yé máa sọ pé ká yé blame àwọn British. When people say we shouldn't blame the British, I can understand that we shouldn't blame the British. So who should we blame? We should blame our leaders. What leaders? We never have a leaders. The leaders that we wanted to have, the British never had us opportunity to have them because they rigged the first election in 1959. And everyone that you are looking up there now, all the politicians from the 1970 till date, they are all criminals. Probably maybe few of them. Mo rí ń bẹ̀ ìyá mi Ọ̀jọ́ra, mo kí gbogbo ẹ̀yin ìyá wa lólùfẹ́ wa. Mo kí yín ìyá mi Janet, ẹni tí ìbá dárúkọ gbogbo yín náà ni mò ń kí, èmi ọmọ yín náà ni. Catherine Lang is saying the future is in our hand. And that future is we want Yoruba kingdom back. Simple. We are not fighting anybody. We don't want war. We don't want anarchy. We don't want to kill anybody. We don't want anybody to kill us. But as we speak right now, all that is lie because we are being killed on a daily basis. The British government was also sponsoring towards the gbogbo yín lẹ gbọ́ now when they were talking at the parliament during the EndSARS that they supplied equipment and radio blah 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 to the police. The same police that was molesting Nigerians, that allowed Nigerians to go out for the EndSARS, and you eventually were killed. So I'm asking us this morning, Catherine Lang is telling me and you that the future is in our hands. What future? With PVC? I'll open the phone line in just about a few minutes so that you can disagree with me. You don't have to say, ah, but boy, I like it, gone. That's why I agree with your views. No. This is my platform that I use to educate people. You might not agree with all my views and the way I present, but one thing we should understand is PVC cannot solve our problem presently as we speak right now, because there is danger on the land. Yes, we will vote for old politicians so that they will take us to another next level. It's a shame that a lot of our elite, when I talk about elite, well-educated Yoruba people that are sitting behind the fence and thinking, I'm not gonna, ẹlòmíì àtẹ̀mání, ẹ̀yin agitator tẹ́ ẹ̀dá kankan mọ̀, ṣọ́rọ̀ agitator ló wà nílẹ̀. It's about the future of the Yoruba people. It's not about the future of the agitator. It's not about me talking to you. It's about the future of every one of us. Because our future has been trampled on. Our future has been locked. But the British High Commissioner, Catherine Lang, says we should have the future in our hands. And I just laugh. I say, what future? What future is she talking about? Because I'm trying to figure out. Sherry, I normally go and monitor her all the time. She was in Kano over the weekend. And she was in a museum. Let me, because phone in from me, let me go on Twitter here and read some of her movement over the weekend. Last year, she was going from southeast to the north to the southwest. She was traveling all around all our kings. But she was right there. Lang, Catherine Lang, British High Commissioner. She was in Kano. Muriembe Adekunle Adepoju. Mo kí gbogbo ẹ̀yin ará Benin. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà ní Togo. Can people see this Òmìnira Yorùbá at the Google site? Yes. Ṣé rí, tẹ́ bá ti dé Google, tẹ́ bá kọ̀ tẹ́ type in Òmìnira Yorùbá 2022, ó máa gbé jáde. Ẹ̀yin kan dẹ̀ lè lọ download apps ẹ̀, ó ti wà lórí Google Play. Ẹ ṣé Google Play náà nìyẹn. Ó wà straightforward, kò ń ṣe tó le rárá, mo ṣeré. Ó wà very very straightforward. Ṣé rí, nítorí pé a ti pẹ́ sínú Nàìjíríà, so a lot of people think that everything is hard. There's nothing hard in go and sign a petition, but the diaspora are not signing the petition. You know why? They are just so comfortable in this country. Hey, diaspora. Ẹlòmíì, I saw them yesterday in Trafalgar Square. You could tell that they are Yorubas. But the moment they see us, wọ́n gba bòmí kọjá, ìgbà táwọn ọ̀gbọ́n kan, àwọn ọmọ ní, "Dad, I think these are Nigerians."
Because àwọn ọmọ yẹn máa assume pé Nigerians ni wá, because ẹ mọ̀ wọ́n mọ̀ pé Yorùbá làwọn. Ẹ̀ ń tanra yín, ẹ̀ ń waste time ara yín. You are not wasting our time. You are happy because your own children have a better life, just as my own children. You can hear them. Wọ́n ti kóra wọn lọ sókè ní sáwọn ọmọ Oòduà, wọ́n ti fi mí lẹ̀ báyìí. But you are not worried about the identity of those children that is about to be wiped off. Let me give you some of the breakdown of where Catherine Lang was over the weekend. Ó lọ sí event kan tó ń pè ní Durbar in North. Ó lọ bá wọn celebrate. The Kano Durbar is the largest possession of colorful horses in the world. It has evolved with history, so why then don't everybody have their own nation? Ah, ìyá mi náà now confirm it. Yes, I saw them too. They even recorded us. Ṣé ń gbọ́? Àwọn yẹn hide. Wọ́n ṣe rí wa báyìí. Eh? Ìwọ tún àwọn ilé tó wá ń disrespect ara wọn báyìí. Tó wá ẹ mọ̀, that's their word. Useless people. Ẹ níṣẹ́ ni. Ẹ wá ń pariwo ẹ to them, àwa the nuisance. That's what they see us. But wọ́n ti gbàgbé nuisance yẹn. Èyí táwọn ń gbádùn ẹ̀ nílùú yìí, àwọn kan ló ṣe wàhálà ẹ̀. Ìlú ìjà náà. But they see us as nuisance. So Catherine Lang, hey, ó ní ẹ má bínú, I can't, ó ní, hey, a real pleasure to visit the Gidan Makama Museum in #Kano State, constructed in the 15th century, even before the British came. So why then that we don't have the North on their own? Tẹ́ bá ti sign tí ẹ wá ẹlòmíì kẹ́ bá sign àbí kẹ́ lọ wá ẹni tó ti sign. Mo kí gbogbo yín lẹ́ẹ̀kan sí i. This is Katrina Lang. She's the British High Commissioner. Only a real pleasure to visit the Gidan Makama Museum, constructed in 15th century. Ẹ jọ̀ọ́, ẹ bá mi break it down, ẹ̀yin tẹ́ mọ̀ maths. Top kí ló bá sọ pé nǹkan 15th century, kí ló mean by that? That's about 1,500 years ago, àbí? So where was Nigeria then? So kí ló dé tí làákàyè wa òkè ẹ̀ tẹ́ fẹ́ gbọ́n kọ̀ọ̀kan tá à ń sọ gan? À ń sọ pé sẹ́ ilẹ̀ Yorùbá ti ń bẹ 1,400 years ago. Thank you very much, Justin Reason. So if those places have been in existence, so when was Nigeria merged? Nigeria was only merged just under 108 years. And then you want me to live in that system that was created as against the one that has been there for 1500 century before the British came and then start doing their Maradona on us. What is it that we don't understand? No, I'm asking us, what is it that you don't understand? Because if she said she visited a museum constructed in 15th century, so are we now saying that, oh, we must distort all those history? Hey, Koiki, don't worry about that now. Let us work with the Peter Obi of today. Let us work with wọ́n ní wọ́n ti yọ Délé Mọ̀mọ́dù kúrò mọ́ tí ṣé ó tòótọ́ ni Délé Mọ̀mọ́dù wọ́n ti gbá yẹn sẹ́gbẹ̀ẹ́ kí n má máa dárúkọ ẹ̀ mọ́ lórí program so that I can just keep him one side. Ṣé Délé Mọ̀mọ́dù is no longer part of them? Ẹ rò pé Tinubu nìkan la fi máa dárúkọ ni. Thank you very much, Sikiru Quadri. Mo kí ẹ̀yin tẹ́ wà lórí Instagram àti ẹ̀yin tẹ́ wà lórí MixLR. My name is Olayomi Koiki. You don't have to like us, but we are talking about the identity, just as the North, Hausa people have theirs. Let everybody go on their separate ways, and we can still go and visit Gidan Museum in Kano if I want to. And if I want to set up a business there, I can decide. If I want to go and watch the Durban horse race and they allow me to set up my media there, I will set it up and follow their Sharia law. Màá dẹ̀ mọ̀ pé nǹkan tá a máa show níbẹ̀ yẹn Islamic kìíní nìkan ni, but tí máa show ní Southwest, ìyẹn á wà more a little bit better. So kí ló lè nínú yẹn? But she can go and visit Cherry. I just received a message on my phone. Ẹ mọ̀ tán pè ní gbádùn. Mo ti book appointment yẹn pẹ̀lú GP mi. A reminder have just come on my phone now that on the May 6, ẹ má bínú ẹ̀ tẹ́ wà lórí Ọláyọmí Kóìkì, mo kàn fi sáré kà síta. Telephone appointment reminder, May 6 at 9:10 a.m. with Dr. J. I don't have to tell you the remaining. Please do not come to the surgery if you no longer need the appointment. Or send me any reminder. Mo kúrò nílé mi.
A reminder has come on my text message. Ṣé ìwọ náà rírú ẹ̀rí láyé ẹ̀? Because wọ́n ò fẹ́ jẹ́ kẹ́ rírú àwọn ìgbádùn báyìí. Ẹ má bínú, ẹni tẹ́ wà lórí Ọláyọmí Kóìkì. I've just got a reminder on my phone. Mo need kò need wàhálà. Everything is there. That my GP, I called my GP about a week ago now. Ó tẹ̀ tí ń lọ pọ̀ almost a week and a half. But the appointment now, they've remind me that in 3 days, I will receive a call from my GP. Gbogbo tí bá dẹ̀ fi sọ fún ẹ tó bá fẹ́ refer me and anything. Mo rí mbẹ bàbá mi Kúnlé Ṣítà. Bàbá mi, a máa nídìí yín o. Gbogbo àwọn iṣẹ́ tẹ máa ń bá wa ṣe yẹn, ó ti yé mi àti ẹ̀yin náà. Ẹ̀hẹ́n, ẹ jọ̀ọ́. A máa nídìí ẹ̀ tó pọ̀ dáadáa nísìn. Ọlọ́run bá ń bless yín. Ẹ̀yin tẹ bá ní printing press nílé, ẹ̀rín yín pa mí. A ní ká a náà nídìí poster. Ẹ̀sìn wá ká wá fún yín lówó, ọmọ Yorùbá. Tẹ bá tẹ̀ ní pé ká tẹ̀ sanwó material yẹn, ò bá tẹ̀ dá. Ẹlòmíì tẹ̀ ń rò pé tá a bá ní I need this, I need that. Ẹ rò pé I need it. Thank you so much, Vel Lala. Thank you, all my beautiful aunties. We have so many beautiful Yoruba women, but they are now being abused all over the world. And I'm not joking. Ó yẹ kẹ́lòmíì wà nílé ọkọ, but òun gan gbélé ọkọ mọ́ nísìn fún díkan àdíkejì. Ó ti àní sẹ́ mo bá ń tì mí yẹn sọ̀rọ̀, mo fẹ́ mo tẹ̀ tí fún padà sórí angle yẹn. These were people that were traveling with serious money in the 80s up to the 90s. Mo wá ń dẹ́rìn pa wọ́n lánàá. Mo ní ah, mo ní sẹ́ mọ̀ pé nígbà tí mo wà lábẹ́òkúta Grammar School, she can come down five times in a week. Boom, wọ́n ti bọ́ sínú mọ́tò. Mo ní ẹ mà nílé máa rin àwọn ẹ wọ́n ní rìn kẹ́ ẹ̀. Mo ní àbúrò, ó yẹ kí wọ́n náà mọ̀. I'm talking about ẹ máa wọ́n máa sọ wípé Abẹ́òkúta mo ti school, Abẹ́òkúta Grammar School. Àwọn àǹtí wa yẹn, because my mom was already here in UK, so àwọn ọlọ́mọ wa ń wò wá ní school. Wọ́n lè rìnrìn àjò yẹn lẹ́ẹ̀mẹrin ẹ̀ márùn-ún. Ìgbà míì máa tún tó bá pè mí pé your aunty, máa náǹtì wo ṣèbọ́ sì wà níjọ́ Monday kẹ́ ẹ má yọ mí lẹ́nu. Irọ́ ni mò ń pa, mo kàn ń sọ yẹn ni o. She will come because grandfather wa, ìyẹn màmá bàbá mi, ó dà ń pé Bishop Adesina, ó dà ń pé ara wọn ń gbóná bí a bá ṣe ń gbọ́ broadcast, ara wọn ara sára yín ń gbóná ni. Hello,
Hello, ẹ káàárọ̀, Mr. Koiki.
Mo ní ó dà ń para yín gbóná, ẹ̀ tẹ̀lé wait ká tẹ̀ sọ pé kẹ́ ti pè wọlé. Ó yá, à ń gbọ́ yín.
Okay.
Ẹ gbọ́ ẹ àwa nìyẹn.
Ẹ kú iṣẹ́. Yeah. Ah, mo really blame much àwọn tó wà ní diaspora yẹn tí wọ́n wà concern. Nǹkan tó máa mú wọn concern ó ń bọ̀.
Okay.
Ó ń bọ̀ ní kété tá bá ti gba Yorùbá nation. Ó máa ṣẹlẹ̀ sí wọn. And another thing is, most of àwọn about 60% àwọn tó wà in the diaspora, they were once Nigerian public officers. 60%, yes. Wọ́n ṣiṣẹ́ lábẹ́ ìjọba Nàìjíríà, wọ́n rí owó. That's why they can travel abroad, send their children abroad. They've seen that ìlú is rubbish and they can go. Àwọn tó jẹ́ pé wọ́n làágùn fúnra wọn, tó jẹ́ pé ọlá Ọlọ́run ló gbé wọn kúrò, they are more like 40%.
Okay.
Now, so, and the attitude of these public officers tó ń ṣiṣẹ́ fún Nàìjíríà is they look at anybody who is not a public officer, ẹni tí ò bá ṣiṣẹ́ fún ìjọba ní Nàìjíríà, they look at you as nobody. I've been there, I've worked there, that's their attitude. I've seen their character. It doesn't matter o lọ sílé ìwé, you are a graduate o. Tó o bá ti jẹ́ òṣìṣẹ́ ìjọba, they look at you as nobody. That attitude, that pride and arrogance and hatred is there. Hatred for the mass Nigeria. That's why Awolowo make that statement that time that Nigerians should repent from the wicked and draconic mindset that if not, it will consume them. I think that mindset started around the time that Awolowo was speak to prison and that kind of thing. So it's a complete mindset that need when Yoruba Nation is established, our nation need a very strong orientation ministry. Ministry of orientation that is very strong to change the mindset of people away from what they have been hypnotized under Nigeria, who think, I mean, if àwọn tó wà ní diaspora still have this, they are not different a bit from àwọn tó wà nínú Nigeria. Àwọn tó wà nínú Nigeria are just swallowed by poverty. But àwọn tó, that's why you will see somebody tó sá kúrò ní Nigeria tó ń gbé ní diaspora and he still supporting Nigeria. You be looking at, are you mad? If Nigeria is working.
My people, na the video now on a new watch finish. So my people, una see wetin happen for inside the video. Alright, my people, make una let me know wetin una think for the comment section, and if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come on our way next time. Bye guys, catch my next video. Bye guys.